O. Ìràwọ̀ tí ń tàn káàkiri àgbáyé ló jábọ́ lójijì yìí o.
Mo silence mode but beast ni mí.
Àtùpà tí ń tàn mọ́lẹ̀ fún gbogbo aráyé lẹ́fẹ̀ẹ́ pa ní fọ́nàfọ́nṣu. Mo bá ìmọ̀lẹ̀ o. Ayé ò jáfọ́n yóò gbogbo tó wọ̀ ọ́. Kòkòrò jẹ́ àgbàdùn òbí tó gbó. Ikú ò jẹ́ àgbàdùn lérí Olúwa, akọni ọmọ tó lọ láàrin àwa. Ẹni pa gúnugún ò ní kádùn. Ẹni pa kàlàmọ̀gbò ní kóṣù. Ẹni pa mọ́lẹ̀ kò ní kíke. Ikú ọpẹ́ ni à ń pè ikú ọpẹ́ ni tí ń pè é ní. Ayé ọmọ àtàwọn olólùfẹ́ rẹ̀ káàkiri àgbáńlá ayé, gbogbo wọn ni wọ́n ń ṣe léde lẹ́yìn rẹ̀ nínú rẹ̀. Ó di ìbéèrè, ó dá ìnáwó, ó tún dojú àlàkàtọ́ra kọ́ níbi ìmọ́lẹ̀ Mohbad láàrin àwa.
Shout out to Bajé, the Arab.